Sunday ti dèrò ẹ̀wọ̀n, ó fọ́ ilé onílé ni. Ọkùnrin ẹni ọdún 25 kan, Israel Sunday, ti rẹ́wọ̀n he lẹ́yìn tó lọ́ọ́ fọ́ ilé onílé ní Ọ̀bà Ilé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, níbi tó ti jí iṣu àtàwọn ẹrù míì kó. Agbèfọ́ba Inspector Nelson Akintìmẹ́yìn ṣàlàyé pé ọmọkùnrin náà lọ sínú ẹ́stéètì ńlá kan tó wà nílùú Ọ̀bà Ilé lọ́sàn-án ọjọ́ 2 oṣù kẹsàn-án yìí láti ja ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Olúwàfẹ́mi Aláwàyè lólè. Fẹ́ǹsì tí olùpẹ̀jọ́ náà mọ yí ilé rẹ̀ ká ló kọ́kọ́ fò wọlé kó tó lo àǹfààní láti rí àwọn ẹrù ọkùnrin náà jí kó. Lára àwọn nǹkan tó ní olùjẹ́jọ́ ọ̀hún jí kó ní ọ̀pọ̀lọpọ̀ iṣu, kẹ́ẹ̀gì epo pupa 12 àtàwọn ẹrù míì, èyí tí àpapọ̀ owó rẹ̀ tó bíi ẹgbẹ̀rún lọ́nà 704, ₦724,000. Ẹ̀sùn mẹ́ta tí Sunday ń jẹ́jọ́ rẹ̀ ní gbígbèrò nínú ara rẹ̀ láti hùwà tó lòdì sófin, olè jíjà àti fífọ́lé onílé. Àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n ló ta ko ọ̀pọ̀lọpọ̀ abala òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ olùjẹ́jọ́ ọ̀hún pé ṣó jẹ̀bi tàbí kò jẹ̀bi, ó ní òun gbà pé òun jẹ̀bi ẹ̀sùn gbígbèrò láti hùwà ibi pẹ̀lú olè jíjà, ṣùgbọ́n òun kò jẹ̀bi ẹ̀sùn ilé fífọ́ tí wọ́n kà mọ́ ọn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Al-Yusuf Musa pàṣẹ kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 12 oṣù kẹwàá tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.